Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ wá wò. Ó yẹ mú wá pé tó bá fẹ́ yọ máa ẹ̀ṣẹ̀ lọ sí gbogbo ìsàlẹ̀ ń bọ̀ yẹn. Ẹ̀ṣọ́. Ẹ má bínú network àti pé ẹ̀kọ́ tún pè mí. Gbogbo kọ́lẹ̀ mo fi wọ̀nyí yẹn. Òun mo dé sórí náà. Eléyìí ṣe ti rí onion green lélẹ́yìí ṣe ti rí. Ẹ̀rí bóyá ta lẹ́nu. Àkọ́sọ́mà Haúsá lélẹ́yìí o. Ó rí lórí láìpẹ́. Eléyìí mọ̀ kan yà o. Gbogbo ẹ̀yà ó yà pa ni látòrí live chat. Ó yà pa ni. Ṣé ti rí bó ṣe ń lọ? Ṣé kí n má fa aṣọ yẹn wọ̀nyí lẹ́yìn kọ̀ọ̀kan tó lè rí dáadáa? Ó lè kọ́ bí mo ṣe ń fi ẹ̀ bí a bá má ṣe wọn. Ẹ má bínú pé ṣọ́ọ̀bù la wà á lè ṣe ṣáàtì bá ṣe ń ṣe ní sùúrù lérè. Eléyìí kọ́lọ̀ bíi mẹ́rin àbí márùn-ún ló ní ṣe ti rí. Ọ̀pá márùn-ún èlò ṣe ti rí. 70,000 lọ́pá márùn-ún. Ẹ ra bọ́ńdù kẹsàn-án 180 ṣe rí. 70,000 5 yard. Another colour ṣe ti rí. Ṣe rí. Ṣe rí dáadáa díẹ̀díẹ̀? Ṣe ti rí díẹ̀díẹ̀? Ẹ ṣe lè yá nìyí. Ọ̀pá márùn-ún 70. Ẹ ra bọ́ńdù kẹsàn-án 180. Máa gbé fíìsì wa. Eléyìí ní kọ́lọ̀ bíi mẹ́rin àbí márùn-ún. Òun lélẹ̀ applique ni. Ó ṣẹ̀ wá ń gbòòrò ni. Ọ̀pá márùn-ún 80,000. Ẹ ra bọ́ńdù kẹsàn-án 210. Ọ̀pá márùn-ún 80,000. Ẹ ra bọ́ńdù kẹsàn-án 210. Òun lélẹ̀ applique náà ń pè. Ó ta lẹ́nu délẹ̀. Ìjọba tó fẹ́ sọ àwọn aṣọ síìkì yẹn táǹtà 100 yẹn. Èèyàn kan tiẹ̀ ti ra méjì lé ní kí àwọn tí bí ṣe wọlé. Aṣọ tó wà ní láìlọ́ọ̀nù yẹn, aṣọ síìkì tó ti káwọ́ bàjẹ́ àti láìlọ́ọ̀nù tí gbogbo mẹ́rin inú ẹ̀. Ẹ wo ẹjọ́ ń tẹ̀ má da brain mi láàmú jà, ẹ máa máa pè nínú ṣọ́ọ̀bù ẹ̀ ń fẹ́ mọ̀ kan tó yàn sọ. Ṣé ti rí different colours? Ṣé ti rí 100,000 lọ́pàá márùn-ún. Ẹ bá ra méjì kẹsàn 160. Ẹ ra méjì kẹsàn 160. Tó máa máàṣì aṣọ wọn yẹn ni o. Eléyìí náà dẹ̀ lè máàṣì aṣọ wọn yẹn náà. Ṣé rí? Ṣówó tó ṣe ti wọlé ni? Ẹ́ ṣé ẹ ti rí? Kò wọlé o. Owó yín ò wọlé. Kò wọlé sẹ́jọ̀ bóun ni mo wà lórí áàpù. Kò wọlé. Ọ lè ṣe receipt, kò matter. Kò matter. Ẹ́ àní ẹ lè ṣe receipt, kò matter. Kò wọlé. Apps ni mo sáré wò yẹn. Kò wọlé. Ẹ káàárọ̀ mà. Kò sí mà. Apps ni mo wò ó sì ń sin owó wọbẹ̀.
Dad be able to use it for you. Bẹ́ẹ̀ni, Sister Bọ́dẹ̀sẹ̀dẹ̀ Bello, I need white lace for men. Ó yá, ẹ fún mi white lace àìsàn báyìí tí mo fi mọ̀ mọ́lẹ̀ kan.
Mo be ka ń sọ̀rọ̀. Mo be ba kan nọ́mbà ẹ̀kọ́ abẹ́ ka ń sọ̀rọ̀.
Wọ́n lè bá yín deliver ẹ̀ tó bá di aṣọ òkú ni. Eléyìí dá fọ́kùnrin, sister.
Wọ́n ní kẹ́ wọ́n fẹ́ ojú tó ti lọ.
Kò tí ì lọ ìbúbẹ̀ mo wà yìí, orí apps mo wà yìí náà. Kò wọlé kẹ̀, kò wọlé.
Ibẹ̀ ìkẹyìn ni ìyá ìta.
Ẹ kò wọlé.
Ẹkún máa fi ṣòwò látàrí tí mo fi ra gàrí.
Ẹ wò, ẹ jẹ́ lọ sórí history kẹrin. 3859 owó tó wọ̀ bẹ̀ já àsìkò ẹ̀ tó ẹni ṣé kò wọlé, kò wọlé.
Ṣebí débìtì ni.
Wọ́n máa ń print debit ní omi.
Ẹ́.
Kò matter, sister. Tó bá wà account mi, máa sọ fún yín kó wọlé. Receipt debit ò matter. Alájà Sister Victoria Spencer Ankara, ẹ WhatsApp mi mà. Òun lélẹ́yìí mà, 60,000 lọ́pàá márùn, ọ̀pá márùn 60. Mo ṣẹ̀ já láàárọ̀ yìí tí ń pàpà ni mo ṣẹ̀ já ní ṣé ti rí. Ọ̀pá mẹ́rin ni kí n gé fún wọn mà. Kúrò wọlé o. Mo ṣẹ̀ já láàárọ̀ yìí. Ọ̀pá mélòó ni kí n gé fún daddy mà? Ọ̀pá mélòó? Ẹ rí bóyá ta lẹ́nu. 60 ni mo tọ̀pá márùn. Ẹ bá ra bundle kan, kẹsàn 150. Bundle yẹn jẹ́ 15 years. Ọ̀pá mélòó ni kí n gé wá, ìyá mi? Eléyìí náà dẹ̀ wà. 5 years. Ó yá, máa mú gé 5 years. Ó ti ń lọ. Aṣọ àwọn ọkùnrin lélẹ́yìí, ó ta lẹ́nu. Account details, ẹ jẹ́ n pin account, ẹ̀ máa sanwó sí. Owó nìyẹn mà. Ókè, ẹ fẹ́ràn ra gèlè bá a mọ̀ pa dr sego fún wọn. Ẹ jẹ́ n pin account fún yín. Colour wo lẹ fẹ́ ń gèlè mà? 35. Olóyè lẹ fẹ́, madam? Ẹ máa bá yín gbé lọ fún mọ́tò báyìí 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 lọ sí Ìjẹ̀bú Òde. Ẹ ṣòwò mọ́tò náà mọ́. 30 25 jálẹ̀. Ẹ méjì ni. Wọ́n ń tẹ́yọ kan, sister. Wọ́n ń tẹ́ wọ́n ń tẹ orí kan. Méjèèjì náà máa ń ta papọ̀. Méjèèjì náà máa ń ta papọ̀.
31 000, 31 000. 31 000.
Ó yá yá yá, sọ́ọ̀tì Samuel. Okay, ma.
Nìyẹn. Bẹ́ẹ̀ ni, 60,000. Ẹ lè fowó mọ́tò sọ, tó bá dẹ̀ yẹ kó máa sanwó mọ́tò fún wọn lọ́hùn, ẹ lè má fowó mọ́tò sí. Pẹ́pẹ́ nìyẹn máa sanwó mọ́tò lọ́hùn. Owó mọ́tò jẹ́ fòde. Wọ́n bá gbé débẹ̀, wọ́n á lọ gbà. Ọ̀pá márùn-ún mo tẹ̀lé 60,000. Tẹ́ bá ṣe tán, ẹ send wa ẹ message sórí WhatsApp mi. Phone number. Bọ́sẹ̀ Bello. Ẹ ra aṣọ ọdún fọ́mọ, ẹ rà fún daddy, ẹ rà fún mummy, ọkùnrin àti obìnrin lè wọlé. Kò sẹ́ni tí ò lè wọ̀. Ọkùnrin lè wọ̀, obìnrin lè wọ̀. Ṣé ti ní bó ṣe ń lọ, ó ta lẹ́nu bàjẹ́. Nylon dà, nylon dà. Nylon ni kò lẹ kí wọ́n má lè mọ́ white.
Wobe le ke mi ƒlea. Eke mi ƒlea, ebe wobe nukuku to ne o, sɔm na dadi ka vɔ la. Ebe le gblɔ bena ɖe eke mi ƒle na aliwo abe ne ŋutɔ wa gblɔ be kafe na ya lo ke mi. Mi le sia. Eke mi ƒlea wobe nukuku to ne o. Donc am de me na dadi.
Ó ti bá mi pack ẹ̀ fìlà mummy yẹn. Voile lélẹ́yìí, wọ́n tó bá like voile fún mummy, fún sister àbí fara ẹ̀ tí ò wúwo, òun lè ṣe ti rí 100,000 pa márùn. Bá lọ oríṣi méjì, máa fún ẹ 160. Moniepoint ní eré bá ṣe ń lo normal bank. Moniepoint ọwọ́ kan ló máa wọ́n dàbí pé fẹ́ lo Opay ni, ó máa wọlé ni. Samuel, give me more colours, this another design colours. Kò tí èrè lẹ́pọ̀ tí wọlé kẹ̀kẹ́ ní máa fi nígbà. Wọlé. Ṣe ti rí ẹrọ yellow ẹ̀? Ṣe rí ẹ bá mi káàkó ní? Ẹ wọṣọ pẹ̀lú Ìyá Ìbàdàn, ẹ wọṣọ ọdún pẹ̀lú mi. Ṣe ti rí 100,000 ní mo ta. No more 150. Àwọn aṣọ 150 yẹn lélẹ́yìí. 100,000 lọ́pàá márùn-ún ẹ̀. Tẹ bá ro oríṣi méjì, ẹ san 160. Another design rèé, ṣe rí bó ṣe ń lọ? Ṣe ti rí? Lẹ́yìn náà rí ń bẹ̀ yẹn. Ẹ rí mummy, ẹ rí daddy. Bí o tiẹ̀ mọ̀ pé network lè ó lè pọ́n wálé báyìí. Mi mọ̀ pé network lè pọ́n wálé báyìí. Ẹ̀rọ another colour yé. Look at this chocolate, bó ṣe ta lẹ́nu. Wo bó ṣe beautiful, wo bó ṣe dùn tó. Ọmọ aṣọ láṣọ yẹ, má jẹ́ kó ròyìn fún ẹ. What are you waiting for? Oya, let them screenshot it and look for it. Go and find it come. Na only from original Ìyá Ìbàdàn. Ó ta lẹ́nu jọ̀ọ́jọ̀ọ́jọ̀. Ó dùn jọ̀, ó dùn jọ̀, ó dùn jọ̀. Ó ta lẹ́nu jọ̀ọ́jọ̀ọ́jọ̀ọ́jọ̀, ó dùn bàjẹ́. Jọba wa jáde, jọba wa jáde. Ẹ jẹ́ kó wárú ẹ̀ lọ, ó fẹ́ dùn pa ni. Look at the peach. Sister Délé Olúyọrí. Ẹ fẹ́ white yẹn, ọ̀pá mélòó mà? Ọ̀pá mélòó lẹ fẹ́? John, John, John.
13.
Number 13.
See another blue. Yay! Àwọn aṣọ eléèdùn jọ. Àwọn aṣọ eléèdùn. See another blue. Ìsàdélé Olúyọrí, mélòó lẹ fẹ́ fàṣọkùnrin yẹn pa mélòó? Aṣẹ̀gbá ni, aṣẹ̀gbá ni, mo ṣe ń gbá ni. Ó fẹ́ fi ṣaṣọ ẹbí, ó wà ńlẹ̀. Tèèyàn 60 wà ńlẹ̀ báyìí. Tèèyàn 100 wà ńlẹ̀ báyìí. Ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀. Ó yá, choose your choice. Ẹ ti rí. Ẹ wò mí, ò ṣe kò gbẹ wò ó like fuchsia pink. Ìyá Ìbàdàn ẹ̀ ní fuchsia pink yẹ. Ó fẹ́ pọ̀ pa ni, ó wà ńlẹ̀ níbí. Ó ṣe kí ni èyí tí mò ń tú lọ́wọ́ yìí, more than 100 ló wà ńlẹ̀. Ṣe fẹ́rẹ̀ lè tí mo gé sí yín àbí tó wọ́n jùlọ tó dáa ní nílá kan 250 lọ́pàá márùn-ún ẹ̀? Ṣé kí n mú yẹn wá? Sister Délé Olúyọrí, ṣé kí n mú yẹn wá mà? Ìwọ tó like orange, Fanta orange lélẹ́yìí, Fanta orange lélẹ́yìí, eléyìí ta lẹ́nu o, eléyìí dùn, ó kún wọ́ o, ó jọjọjọ, ó ta lẹ́nu o, ó dùn bàjẹ́, ó dùn bàjẹ́ o. Abẹ́fẹ́ kí n fún yín ní polish ńlá. Ẹ wo blue yìí, yépa, see the blue. Ṣé ti rí bó ṣe lọ? Ṣẹ́yìn náà rí ń bẹ̀ yẹn mà? 100,000 lọ́pàá márùn-ún ẹ̀, voile 100% foil lélẹ̀. Ṣé ti rí? Tó bá rí oríṣi méjì, má ta fún ẹ 160. Tó bá rí oríṣi méjì, má ta fún ẹ for 160. Ó ta lẹ́nu bàjẹ́, ó make sense, ó make sense bàjẹ́. Nígbà tí pé ọ̀pọ̀ náà wọ́n náà fẹ́ méjì eléyìí ní nígbà tí mo ń bọ̀ bí àtàwọn àwọn tó lè sábà ní fi pamọ́ fún wọn. Ẹ rí abẹ́ẹ̀rí, ṣe rí bó ṣe lọ? Payment made. Òyà, Sister Bọ́sẹ̀dé Bello, wọ́n ti sanwó. Bá mi kọ page sára ọjà wọn. Èkó ní Ìyá Ìbàdàn wà sí yín o. If you pick market, you no pay, I no go keep am o. There's no way to put nylon láti ta pamọ́ o. You buy, you sanwó, you carry am go Surulere for you. 100,000. Tó bá oríṣi méjì, 160. Pink yẹn, báwọn pink yẹn wá nílẹ̀. Ẹ̀mí fẹ́ dárúkọ Ọlọ́run láti ní kí n má dárúkọ àwọn.
100.
Ah, ok, ní nọ́mbà mi, mò ń bọ̀ mà. Hello. Ok ma, ok. Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma. Ẹ ṣé ma. Nígbà tó jẹ́ bóde, ó yá sister, nọ́mbà mi 07040460480. Ẹ jẹ́ n pín nọ́mbà yẹn. Mo ti check ẹ̀. Money point mo fún yín, sister, tó bá lọ yẹ kó wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ní money point.
Èmi ò mọ̀ nípa kíní.
Wọlé. Yóò wọlé. Ó yá. Wọ́n ní kò kọ ìyẹn tó ti sanwó abẹ́rẹ́ tó kọ Bọ́lá from Holland. Eléyìí orúkọ wọn ti wọ́n ya 100,000.
Ó wọlé.
Kò wọlé tẹ̀.
Aṣọ tó mú dání ẹ̀ nìyẹn. Kò wọlé náà. Ẹ lè wọ ìgbà ìfúnra yín.
Wọ́n ní kò sí network.
Ìgbọ́ ọ̀nà ní kò sí network. Lórí wíwà.
Láyà tó ń lọ.
Wọ́n máa fún wọn lówó yẹn padà, wọ́n máa reverse ẹ̀. Mo lè fún wọn First Bank. Kẹ̀ ṣe sí First Bank.
Mo gbọ́ tí ń bọ̀.
Ẹ́ Ẹ kọ́ máa bọ̀.
Mo tó ṣe ń bọ̀. Àmọ́ wọ́n ti yọ owó yẹn lórí àkáǹtì rẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe owó fún un?
Wọ́n yọ owó lórí, wọ́n yọ owó lórí, wọ́n máa send ká sáwà owó wádà. Wọ́n yọ owó náà. Ó yá, ó yá, ó ti yá òun nìyẹn, another one. Ẹ bá mi pack eléyìí méjì. This colour yìí méjì. Ṣé colour aṣọ yìí ti tán ni? Design ẹ̀ ti tán ni? Design aṣọ àwọn aṣọ ìtẹ́ ń fún mi. Mo lóríṣiríṣi design ẹ̀. Ẹ wo blue ẹ̀. Ṣe ti rí blue ẹ̀? Eléyìí tún náà another colour. Ẹ bóyá fẹ́lẹ́, ṣe ti rí? Ṣe rí bó ṣe lẹ̀? Ẹ rí bó ṣe dùn? Another colour dé o. Ẹ lè fi gèlè pink lò, ẹ lè fi gèlè yellow lò. Ẹ ti rí 100,000 lọ́pàá márùn-ún. Orí oríṣi méjì máa ti kọ́kọ́ san wá sí. Eléyìí ti wà ní eléyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wà ní tẹ́lẹ̀. Customer, come. Ẹ máa reverse ẹ padà. See the yellow. See the yellow. See the yellow. Ọmọ eléyìí dùn jù. Eléyìí ta lẹ́nu, eléyìí kọjá bẹ́ẹ̀. Ẹ rí i pé ó kọjá játijàti, eléyìí dùn jù. Aṣọ tó lọ sí Ìjẹ̀bú Òde yẹn dà pé details yẹn. Wọ́n sọ 40,000 fún mi. Yóò wọ́n ti wọlé sí i.
Wọlé torí iṣẹ́ ló wà. Àti ṣó wọlé.
Ah, èèyàn mi ní Kòròdú, Mr. Kẹ́hìndé Adéògùn, ẹ fẹ́ wá àti Kẹ́hìndé d'Amẹ́ríkà. Colour colour ló yẹ kẹ́ mú lóríṣiríṣi, ẹ fẹ́ blue. Yusuf olóko ńlá mi ní dárúkọ yẹn, last name ẹ. Olóko mi tí mo jẹ́ throughout the school. Mo ń bọ̀ ọ́, ẹ jáde kí n wò ń bá má wọ̀ rẹ̀. Méjì 160 ni mo pé àǹtí mi, méjì 160, méjì 160. Ẹ̀rọ ẹ̀sà brother mi, ṣé wà dáadáa? Ẹ má bínú, ẹ ti lọ, ẹ ti dé àbí?
Kó lè.
Kò wọlé, ó kọ́ kò wọlé o. Ìsì rèé o. Bí a fẹ́ pa fóònù kẹ́ tún ṣe o. Hello ma. Two for 160, 160. Ẹ okay. Ó dà, ó dà. Ó yá, fi yellow sínú aṣọ yẹn tó ní pink yẹn. Ó jẹ́ méjì. Ẹ́.
Mo ní complaint ta ní lórí àwọn account yẹn pé account yẹn kò ṣe island.
Mo wà lórí láì ṣe máa padà wá.
Wọlé. Ó yá náà, mo ti wà ní Lagos Island o, nọ́mbà 13 John Street, Ìdúmọ̀tà, Lagos. Ibẹ̀ ní ṣọ́ọ̀bù Ìyá Ìbàdàn wà báyìí báyìí. Gbangba ló wà, kò sí kọ́nà, kò sí this way tó ẹ̀yà sọ́tún, ẹ̀yà sósì. Ẹ ṣáà wọ John Street ní Ìdúmọ̀tà, the first ìyànà tẹ́ máa kọ́kàn láfta tẹ́ sọ̀kalẹ̀ bridge kẹ́ tó dẹ́yìn ẹ̀yọ̀, ẹ̀ ìwọ́nú ilé John Street nìyẹn, nọ́mbà 13. Signboard wa ti wà ń bẹ̀. Àwọn láàzà náà ti wá ìbàdàn, a máa máa sanwó wa, à ń sanwó signboard, so kò sí pé mi ò rí. Ẹ ti rí Ìyá Ìbàdàn Fabrics, original Ìyá Ìbàdàn Fabrics, kò pé méjì. Ó yá, come one comes one, come all. Wá ṣọ́ọ̀pù fún aṣọ ẹbí lórí bẹ́ẹ̀ lábẹ́ fi wọ̀nyí, ó ti pọ̀ jù, a lè fi gbogbo ẹ̀wọ̀n yín tán. My brother will be expecting you. A lè fi gbogbo ẹ̀wọ̀n wọ̀nyí tán. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá yẹ̀ wò. Ó yá, àti Kẹ́hìndé sọ fáwọn tó lè Kẹ́hìndé Amẹ́ríkà. Àti Kẹ́hìndé, ṣe ti rí eléyìí náà tẹ́lẹ̀? Ṣe ti rí blue eléyìí bóyá ta lẹ́nu? Ṣe ti rí? Ọlọ́run má jẹ́ ṣàgbákò láì rówó. Ṣe rí bóyá ta lẹ́nu? 100,000 mo tẹyọ kan, tó bá ra méjì kò san 160. Ẹ káàárọ̀. Owó ni ẹ.
Ngba ọ̀gá náà ti gba ọ̀gá wọn náà ní ọ̀gá náà ọ̀gá rẹ̀ tàbí ọ̀tún mi náà nìyí bọ́ọ̀lù mi náà.
How much you do?
100,000 ni mo ṣe.
Ó yá, òun dà, ó yẹ máa bọ̀. Ṣe bẹ́ẹ̀ èyí ṣàmọ̀ nǹkan tó bá ṣàwọlé ṣe bẹ́ẹ̀ máa rí ń bẹ̀.
Wọ́n mọ̀ ṣe òun.
Kò wọlé, ó yá, fẹ́ sí àkáǹtì yẹn ṣe ṣàtìrí money point.
Ẹ̀yà gbé mẹ́ra èmi tó lè ní.
Ó ṣẹ̀ṣẹ̀ wọlé sínsìn, kò wọlé tẹ́lẹ̀ ni. Aṣọ́dà, aṣọ́dà.
Ibrahim.
Olùwà ní owó màá ló ti wọlé. Ok, ṣé kí n fi give me the another colour? Ń bọ́ lọ́wọ́ bá yín mú sí. Oh, Sister Oníkòyí Olúwakẹ́mi Ọmọ́wùnmí said, "This Ìyá Ìbàdàn is so pretty o. I saw her at her shop yesterday in Lagos Island." Ẹ mọ̀ ká ti wà lójú kámẹ́rà. Ó dá táwa photogenic. Ẹ wo purple lilac yìí bóyá ta lẹ́nu, ó dùn gan lójú o.
Sir, I forgot to snap it. Látẹ̀kọ̀. I snap one post for us.
Ṣe rí bóyá ta lẹ́nu? Ṣé ti rí? Ṣé rí? She's so very beautiful when you see her. Bẹ́ẹ̀ ni o, àní Ìyábọ̀ Òjó rí mi, ó ní Ìyá Ìbàdàn, wow, you are so beautiful. Ó yá, bá mi kọ sí ẹni tó máa ṣọ méjì ní àti sanwó.
Ẹ ti sọ tẹ́lẹ̀.
No, aṣọ méjì.
Ok, méjì.
Ẹ méjì ni wọ́n ṣe léyìí o.
Wà ní èlé.
Wọ́n ti sanwó. Òkè bá ti Kẹ́hìndé tó lè sínú ọjà wọn. Ó jẹ́ méjèèjì ni. Tẹ bá gbà àwọn aṣọ ilẹ̀ máa mọ̀. Tẹ bá gbà wọn lẹ máa mọ̀ pé no, Ìyá Ìbàdàn dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ sọ pé àkílẹ̀ tí mi ra mẹ́rin márùn-ún, kílẹ̀ tí mi ra tún tà kò dá lórí kámẹ́rà yìí. Wàhálà, ẹgbàá ná, ẹgbàá àwọn aṣọ yìí wò. Àti Kẹ́hìndé, purple yẹn ni mo fún yín o, ó dẹ̀ fine gan o. Ẹgbàá wọn, tẹ bá gbà wọn eléyìí sìn, mo ní ẹyọkan eléyìí yellow yẹn fẹ́ fi ṣọdún. Mo mẹ́yọkan tí òkú ní parọ́ fún yín. Mo mẹ́yọkan eléyìí, mo mú eléyìí, mo wá mú chocolate yẹn, chocolate eléyìí, mo wá mú chocolate yẹn. Ẹ wo bí green yẹn ṣe fine.
Chocolate ẹ̀ ṣe fine. Ẹ fẹ́ lè sọ pé kí ló tí mi ra bíi 10 kí n lọ tà. Ẹni ẹ wo chocolate ẹ̀ lójú kámẹ́rà gangan. Ẹ bá wá gbà ń kọ́. Oh my God, it's so beautiful. It is so beautiful. Ọmọ ẹ̀yẹ̀kan eléyìí ọdún ti ṣe ẹ ti rí ọmọ ẹ̀yẹ̀kan eléyìí. Mo tún ọmọ ẹ̀yẹ̀kan eléyìí. Ọ̀pá márùn-ún 100,000 lẹ́yọ̀kan báyìí. Tó bá ra oríṣi méjì, máa fún ẹ for 160. Tó bá ra oríṣi méjì, máa fún ẹ for 160, 160. Tó bá ra oríṣi méjì, tó bá ra oríṣi méjì ẹ̀, máa fún ẹ for 160. Ṣe ti rí ẹ bóyá fine? Look at this, this is so beautiful. Ẹ̀rí bóyá fẹ́lẹ́. Àwọn aṣọ táwọn ìyá táwọn màámi máa like, tí wọ́n gan máa tó máa fẹ́ lára ẹ̀ lára lára ẹ̀, kò sí kankan tó wúwo lára ẹ̀. Ó dùn bàjẹ́, ó ta lẹ́nu, ó kọjá. Ẹ̀yà fọ́tò ẹ̀kẹ́ wa lọ o, ọ̀dọ̀ mi nìkan ló wà. Mo fọwọ́ sọ̀yà 100%. Olúwàlú wọn dìbò. Mo fún yín ní 100% assurance pé na only me get this design. Yes, èmi náà gbé gbogbo páàkì ẹ̀, wọ́n deliver ẹ̀ wá fún mi. Èmi náà gbé wá fún, and the person that sent to me from Austria said kò sí, èmi nìkan ló ní eléyìí. Ó tún lè ṣe design mi pẹ̀lú mi o, but eléyìí tí mo yìí fi ń fọ́n hàn yìí from my own tèmi nìkan ní gbogbo ibà. Mo fọwọ́ sọ̀yà gbogbo ibà. Ẹ lè screenshot ẹ̀kẹ́ ní kọ́ba yín wá lọ. Wow, look at this matured colour. Sister Kẹ́hìndé, ẹ fẹ́ green, ṣé wọn kọ́ ẹ ti mú blue ẹ̀? Mo dẹ̀ fún yín purple yẹn, ṣe tún fẹ́ kí n add green yìí mọ́? Torí another colour ẹ̀ wà o, another colour green yẹn míì wà o. Ẹ wo matured colour yìí. Ó rò táwọn èèyàn máa ń wọ colour ọmọ Ìyábọ̀ Òjó tó wà ń gbòòrò ayé. Pé Ìyábọ̀ Òjó wà láìtàláì, gbogbo ayé wọn máa ṣàdúrà fún ẹni. You know what? You know what? Gbogbo ayé wọn máa ṣàdúrà fún ẹ, Queen Mother. Sórí colour aṣọ ọmọ party ẹ̀ yẹn, most especially táwọn ọkùnrin, àwọn èèyàn wọ colour yẹn rí. Òkè tún fẹ́ wọn náà wọ́n fẹ́ green yẹn.
Samuel, give me one green. See.
Ǹjẹ́ àwọn tá bá rí colour yẹn lọ́jà, a máa ń cross ẹ̀ ni. Láti ìgbà tó ti ṣèyàwó fún Priscilla ní ayé tí ń wọ colour yìí, láti di pé à ń ta, inú wa ń dùn. Kí ló kọ colour yẹn náà? Tata olive green. Aṣọ olive green tí mo gbà tó ti pẹ́, ayé ti kò jẹ tán. Ìyábọ̀ Òjó ò ní ṣubú dànù. Colour yẹn ti pèrè wọ market, àwọn òyìnbó gan ní wọ́n ń dùn. Gbogbo àwọn tá a fẹ́ gbà nísìn, olive green ló kún bẹ̀ báyìí. Olive green làwọn èèyàn fẹ́ wọ̀ party.
Any colour.
Olive green aṣọ yìí, olive green yìí, ah, olive green etí aṣọ yìí, ata ata dẹ́ndẹ́ colour yìí ni o. Olive green yẹn, colour yìí. Mummy, ṣe fẹ́ kí n change green yẹn sí olive ni? Yìí tẹ́ kọ́ múlẹ̀ kan yẹn, eléyìí, ṣe fẹ́ kí n change ẹ̀ sí eléyìí ni? Eléyìí ni olive green. Jẹ́ kiri, jẹ́ kiri. Queen Mother ò ní jábọ́, ò ní ṣubú dànù. Gbogbo àwọn òyìnbó gan ń ṣàdúrà nítorí làwọn dá aṣọ olive green. Ó wá fine, ó wá tàn. Gbogbo aṣọ olive green tí mo ní ní sequence, gbogbo ẹ ti tán. Gbogbo sequence tó yẹ pé olive green, ọ̀pá márùn péré ni mo ní. Olive green ọ̀pá márùn wá tó kù yẹn. Sam, ó dá tàwa olive green ọ̀pá márùn, 5 yards. Wọ́n kàn ń gé ni, wọ́n kàn ń gé, making tea. Ó yá, mummy Olúwàlú, making tea. Wọ́n kàn ń gé ni, wọ́n kàn ń gé ni. Wà láìtẹ̀lẹ̀ sí mọ́bìlà, gbogbo akọ̀ rẹ́rìn ni. Kódà a ní burúkú ọjà tó yẹ pé olive green yìí ló bá dé. Ẹ wà pé a ti mọ̀ pé from now till December, òun náà máa jáwó. Mo ní ọ̀dà tó yẹ pé olive green ó pọ̀ bàjẹ́, more than 100 designs tó yẹ pé olive. Fẹ́rí aṣọ yìí, aṣọ yìí mo fẹ́ ta 10 bundle. Ṣé mo ẹ́ pé olive green ní ṣẹ́rí ní sequence, mo fẹ́ ta 10 bundle, 70,000. Wọ́n tún wá ń jà sí. Mo fẹ́ ta 10 bundle. Yábọ̀ ò ní dààmú.
Ó fún wa lóúnjẹ o. Àmọ́ mi kọ́ lọ́ọ́ máa pọ̀. Ẹ bá mi káàkó. Ẹ wẹlé, ẹ wẹlé, ẹ wò chocolate yóò bá àdó ta lẹ́nu. Kí ẹ ti rí, ó ta lẹ́nu. Ó yẹ kẹ́ mú àǹtí Kẹ́hìndé, ó yẹ kẹ́ mú colour yìí, ó yẹ kẹ́ mú colour yìí. Àǹtí Kẹ́hìndé, ó yẹ kẹ́ mú colour yìí. Ẹ̀yin tẹ́ ń tajà, ẹ wo colour yìí náà. Ṣe ti rí? Mo mú colour yìí náà, mo ní o. Ṣe ti rí? Ẹ rí? Ṣe ti rí? Ó bá dẹ́ẹ̀sì, ó bá dẹ́ẹ̀sì. Wàhálà ìtẹ́ bá gbaṣọ ilẹ̀ máa mọ̀ nǹkan tí mò ń sọ o. Ojú fọ́tò tó wọ́n dàbí ìyá àbọ̀rọ̀ tí ò fáìn lójú kámẹ́rà mi o. Ọ̀ǹtí tẹ́ bá rí mi face to face lẹ́ máa rí ẹwọ Ọlọ́run lára mi o. Bẹ́ẹ̀ làwọn aṣọ yìí ṣe rí. Tẹ́ bá rí wọn lójú lẹ́ máa ṣàdúrà fún ìyá àbàdàn. Àdúrà yín kúkú ń gbà lórí mi, torí mi ò ta nǹkan tí ò ní tó máa bà yín nínú jẹ́ fún yín. Ẹ wo eléyìí. Ẹ má jẹ́ kí n wọ aṣọ ìtọ́kẹ́ máa sọ pé ìyá àbàdàn, why you didn't show us this? Eh? Why you didn't show us? Ẹ wò, ṣe ti rí etí ajé ẹ̀ lásán? Ṣe ti rí? Mo ń fún yín láwọn aṣọ yóò bá dẹ́sì gan. Aṣọ tí mo eléyìí tí mo fi wọ̀nyí, another colour ẹ̀ kẹ́rì, another colour ẹ̀ ẹ ti rí. In fact, mẹ́rin ni mo mú ebè láwọn ọmọ mi. Ẹ wò, ṣe rí another colour ẹ̀? Ẹ ti another colour ẹ̀, another colour ẹ̀, another colour ẹ̀ ní. Ṣe rí? Ẹ ti rí? Ṣé máa jẹ́ kó máa lọ nígbà tó ní ìrówó tó wá ń bínú? Ṣé pọ́tìrì kò jẹ́ kó máa lọ ọ̀yẹ́? Ṣe ti rí? Àwọn aṣọ yẹn bá dẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n ta lẹ́nu, wọ́n ta lẹ́nu, wọ́n ta ta ta. Look at the orange. Oh my gosh, where are the celebrities? Àwọn pọ́ọ̀ṣì dà? Sister Bọ́láńlé, èwo lọ́wọ́ pé like yẹn ná? Ẹ sọ síbẹ̀. Ẹ wo orange yìí. Ìwọ tó fẹ́ tún tà, how much is the thing? Ẹ mú 240 wá ṣe rà ní ìṣirò 80 nìyẹn. Èwo lẹ mú sí kẹta mà? Ṣé orange yìí ni àbí yellow yẹn mà? Ṣe mọ̀ pé kò tètè dọ́dọ̀ yín? Ṣé orange yìí ni àbí yellow? Èwo lẹ mú sí kẹta? Ṣé orange yìí ni? Òkè di yellow. Ẹ̀yin fẹ́ yellow yẹn. Sister Bọ́láńlé sì ní pàtàkì ní fowó ṣe. Ẹ fẹ́ yellow. Ẹ jọ, ọjà Èkó táǹtà ń sìn, bó ṣe ń mu ló ṣe ń sanwó. Kò sí ààyè tá a fẹ́ kẹ́rù sí o. Wọ́n bá ti ń sanwó báyìí, a máa ń gbé lọ sùúrù lérè, wọ́n lọ pick ọkọ náà fẹ́ àgbà lọ́la. Kò síbi tá a máa di package sí rárá ń bí o. Tó ti lórúkọ wọn, Bọ́láńlé Silifat Anífowóṣe. Ó yá, yellow yìí. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kúrìn. Ó yá, ẹ wò, ẹ wo pink, ẹ wo pink yẹ. Ṣe ti rí? Look at the pink. Oh my God, this is so beautiful, this is lovely. Kí lẹ rí sí, ẹ̀yin èèyàn mi? 100,000 ní ọ̀pá márùn-ún ẹ̀ báyìí, 100,000. Tẹ bá ra oríṣi méjì, 160. Tẹ bá ra mẹ́ta, 240. Tẹ bá ra mẹ́rin, 320. Bó ṣe ń lọ nìyẹn. Ẹyọ kan ṣábàyì, 100,000. Ṣẹ́rí ṣẹ́ẹ̀kì, ẹ gbé lọ́wọ́ wò. Yé, mo ti gbàgbé o. Hello sister, hello ma. Ok, ẹ fẹ́ yellow yẹn náà. Ó wá jẹ́ mẹ́ta. Ok. Mummy yìí ní kò bá wọn add pink yìí ní Bọ́láńlé. Ìyá Ìbàdàn, please put two green again. Two green again. Tí òun ní kí ọkọ̀ ra méjì náà. Wọ́n ti sanwó, máa sanwó sí. Àwọn Lace ni extra ni bó ṣe wà. Ẹgbẹ́ wò ẹgbẹ́ ìfẹ́lẹ́. Another design, another design in pink colour ó wà. Okay, Mummy Olúàlì, now I want to see it again. Ẹni sùúrù mà. So that màá lè fún wọn. Another colour in pink, ká mú pink yẹn náà wá. Another design in pink. Ẹ káàkó pẹ̀lú mi o. Ẹ ti rí aṣọ tẹ mú yellow ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé ẹ ti rí brown and blue ẹ̀ ọgbẹ́ ìta lẹ́nu? Ṣé ẹ rí? Ṣé ẹ ti rí?
Pátá kọlọ pé ètò kọ́kọ́ fún wa yẹn.
Mi ò pé 10 years o, 5 years lánàá. Ẹ kó sọ pé 5 years lánàá.
Wọ́n dá wọn pé 10.
Hello. Ó yá, ẹ ó ti kayọ yellow yẹn kúrò àbí? Ok, ẹgbẹ́ mi. Ok, ẹ ti wá fi mi ìdílé ṣe àbí ní ìdílé. Ok, ẹ jẹ́ kí n ẹ ti screenshot àbí?